Kólé agbọ́n ó di dandan kágbọ́n ta ẹ́ ọ̀tọ̀ ká ní ìrùmọ̀lẹ̀ dandan ni kọ́ká gé ọjẹ́ Àkàndá Àwíkòkò aláyé bàjẹ́ onírọ́ ni ọ́ ọgbà o. Ọ̀foríkólé agbọ́n ó di dandan kágbọ́n ta ẹ́ ọ̀tọ̀ ká ní ìrùmọ̀lẹ̀ dandan ni kọ́ká gé ọjẹ́ Àkàndá Àwíkòkò aláyé bàjẹ́ onírọ́ ni ọ́ ọgbà o. Ọ̀foríkólé agbọ́n ó di dandan kágbọ́n ta ẹ́ ọ̀tọ̀ ká ní ìrùmọ̀lẹ̀ dandan ni kọ́ká gé ọjẹ́ Àkàndá Àwíkòkò aláyé bàjẹ́ onírọ́ ni ọ́ ọgbà o.
Igbá oró kì í fọ́ o. Àkàndá ọ̀rọ̀ tó ń ṣẹlẹ́yà kó má ṣàfara. Òótọ́ ayé rẹ̀ ò tó tọ̀run, ìkà ẹṣin ò tó téèyàn. Ìwọ Gẹ́sì ní kẹsẹ́ onítàpá. Ẹgbọ́n taláàgùn onírin níkùn tí ò mira, igbó biribiri òkùnkùn birimu birimu birimu. Èèyàn tó bá mọṣẹ́ òkùnkùn ẹni kó mọ̀mọ̀ dá òṣùpá lóró rárá o. Àkàndá, iṣẹ́ kí ló ń ṣe nínú oko tó òfin dòru nínú oko àfàgbẹ̀ tó bá fẹ́ jísù ọmọ ẹnì kejì wà? Ọmọ tó bá wò sùnsùn tó bá ní bàbá òun gọ̀, ọmọ náà fẹ́ gbọ́ bóró ń bòtò lọ́dọ̀ bàbá rẹ ni. Bàbá rẹ ní bí mo ṣe gọ̀ náà rèé, tí mo ṣiṣẹ́ tí mo fẹ́ ìyá rẹ kó tó bí ọlọ́mọ. Kí ló ṣe fún mi rí nìyá rẹ gùn jẹ́ lágbájá ṣe mí tán lọ́mọ òdì yíyàn. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó àbí kí náà pè ọ́ náà o. Awíkóńkó ní pàrágà. Igbó lọmọ látilẹ̀, Awíkóńkó alátẹnujẹ, Àkàndá oníbàárà. Òjẹ́ nílé ẹ̀dá jẹ nílé eku, ọ̀jálé onílé bọ́ tiẹ̀ lẹ́yìn, òkú ìgbẹ́ oníjẹkújẹ bàtàrí palaba palaba. Òbí tó bí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ó ti fa abẹ́ jóná o. Ee, adá níta mọ́mọ́ dá nílé. Àkàndá ọ̀rọ̀ ń ṣe bí áńgẹ́lì lójú àwọn èèyàn lórí afẹ́fẹ́. Ojoojúmọ́ la ya Àkàndá ń ṣépè fákàndá nílé. Àbí màmá tọ́lá Àkàndá tí gbogbo yín mọ̀ láwíkóńkó olórí burúkú àbàtàrí kẹlẹ̀bọ̀. Òjò ẹ̀sìn Àkàndá ti sú tó fẹ́ràn gbogbo èèyàn. Èpè ìyàwó rẹ̀ ti ń jà o. Àti gbogbo àwọn obìnrin tó bà láyé jẹ́, ara àwọn tó ń borílẹ̀-èdè yìí jẹ́ ń làkàndá ọ̀rọ̀ ọmọ Awíkóńkó wà tẹ́ ò bá ní gbọ́. Ìgbà kan ló fi ń bú àwọn olóṣèlú, àmọ́ ó ti gba rìbá, ó ti gbowó àbẹ̀tẹ́lẹ̀, ó ti jẹ́ dòdò bẹ́ẹ̀ ló lè sòdodo. Torí gbogbo ẹni tó bá ń tako Ẹsábọ̀dù pé Ẹsábọ̀dù ọ̀dà, ó ń bẹ lára àwọn tó ń ba orílẹ̀-èdè yìí jẹ́. Tán bá ṣe fún olówó kó o bú alásàbí tí ń ṣe Ẹsábọ̀dù, ìwọ ò ṣe sọ pé wọ́n ọ̀fẹ́. Bọ́ ọ bá gbàgbé mi ò gbàgbé rárá o. Oore pẹ́ aṣiwèrè gbàgbé o. Ẹsábọ̀dù tómi pariwo rẹ̀ káàkiri àgbáyé láì da Àkàndá Awíkókó wèrè. Awíkókó aláìmoore ẹ̀dá tí ń pera rẹ̀ léèyàn gidi. Alásàbí Ẹsábọ̀dù ti fún ọ lówó rí nígbà kan. Oore pẹ́ aṣiwèrè gbàgbé o. Mo ṣe tún gbọ́ kó o sọ pálásàbí ń bú ọba. Òmùgọ̀. Gbogbo ọba tálásàbí ń bú, àwọn ọba ní wọ́ra wọn lẹ̀ ńlẹ̀ Yorùbá tó yẹ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ gbálásàbí lárugẹ, kájọ máa tẹ̀lé alásàbí, ká máa kọ́ mọ lùbọ́ kásá Yorùbá mọ́ bàjẹ́ rárá, ká má borílẹ̀-èdè Yorùbá jẹ́. Lẹ́tún wá ń banú jẹ́, lẹ́tún sẹnu yánmọ́yánmọ́. Ẹ̀yin wèrè èèyàn ọlọ́pọlọ kúkúrú, wọ́n sẹnu fọ́pọ̀ bí ìgbẹ́ ẹ̀dájí. Àwa ń sòótọ́ ọ̀rọ̀ ẹlẹ́ òní gbọ́, ẹ máa bá ṣẹ́ lọ ẹ̀yin wèrè ẹ̀dẹ́ èèyàn. Mo ṣe rò pákàndá lọ́pọlọ ni Awíkóńkó, mo rò pé ọlọ́pọlọ ni àṣọ òlọ́pọlọ lórí. Bọ́ ọ bá ti dé stúdíò tó bá ti ń sọ̀rọ̀, bọ́ ọ bá ti mu pàrágà o lọ́gbọ́n lórí mọ́. Olórí burúkú abàtàrí pàlàbà pàlàbà Àkàndá, ibi tó bá yẹ ká gbá ọgbọ́n tá a bá lọ bá a gọ̀ níbẹ̀ a máa dún ni. Ọlọ́gbọ́n lórí rárá, ọpọlọ rẹ̀ tún wá dorí kodò mẹ́sẹ̀. Eégún ẹlẹ́wẹ̀ẹ́, bọ́ ọ bá ti gbásọ borí, ọwọ́ ń ta àwọn èèyàn omi ń parọ́. Àkàndá eléke onísàkámàjè, eégún tí ń daṣọ borí tí ń ta àwọn èèyàn jẹ lábẹ́ ẹ̀kú. Ọ̀fẹ́ máa tan Ẹsábọ̀d, irọ́ ni, èmi ò ní gbà. Èmi gangan là kọ́ bí alásàbí tí ń ṣe Ẹsábọ̀dù tó o bá gbọ́. Mo ṣe tán, mo fẹ́ máa pariwo rẹ̀ léwì kankan. Eégúngún be careful, bọ́ọ̀ bá be careful, na express you dey go. Ẹ̀jẹ̀ ajẹ́ kórí pé ẹ̀jẹ̀ kórí ná lè kó yé ṣe wàhálà. Egungun be careful, na express you dey go. If you no careful, motor go jam you. E don happen, I don tell am, motor don jam am. Ẹjẹ́ á máa rọra fóní jìbìtì ẹ̀dẹ́ èèyàn Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó tó sọra rẹ̀ dóníbàrà lórí Facebook.
Ẹ̀yin èèyàn, ó ní tẹ́ ẹ bá fẹ́ fáwọn èèyàn tó jókòó lówó, kẹ́ ẹ máa fowó ránṣẹ́ sínú àkáǹtì òun. Ẹni tẹ́ ẹ rójú tó ní kẹ́ ẹ fowó ránṣẹ́, oníjìbìtì ẹ̀dẹ́ èèyàn. Ẹ wò mí fẹ́ni tí ò bá gbọ́ o, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, bó ṣe ń ba ayé àwọn obìnrin jẹ́, bó ṣe ń fún wọn lóyún náà ní ba ayé wọn jẹ́. Tó bá ti ba ayé wọn jẹ́, kò ní gboyún ọ̀hún. Gbogbo ọmọ ọlọ́mọ ní palẹ́kún káàkiri. Ó wá ń ṣe bí áńgẹ́lì fún gbogbo àwọn èèyàn lórí Facebook, káàkiri orí YouTube. Ìwọ wo ẹ̀dẹ́ èèyàn tí ò lọ́gbọ́n lórí. Mo dé, mo fẹ́ máa bú kalẹ̀ bí ọ̀wàrà òjò. Èmi ò lè gbà, torí bá a bá lajú kalẹ̀ ní gbàgede tájà kọ́ mẹ́rán lọ. Ìgbà wo lajá ò ní wọlé kú ọmọ èèyàn? Ọ̀yá ká fojú mọmọ lébú ajá mọ̀ ló tọ̀nà. Ẹja fojú mọmọ lébú ajá, Àkàndá kó má bugi jẹ. Torí bí tọ́rọ Àkàndá ọ̀rọ̀ Awíkókó lọ. Ẹ̀yin èèyàn, ará ilé ẹni ní báyàn wò wèrè lára àtọ́ máa pé o. Ọpọlọ Àkàndá ti dorí kodò, ó ṣe bẹ́ẹ̀, ó lárùn ọpọlọ, kò gbọ́n mọ́. Bó bá jẹ́ pàkàndá gbọ́n, ṣerú ẹ sábọ́ọ̀dù lọ́yẹ kákàndá ó tún máa bú aláìlọ́gbé èèyàn, oníjìbìtì èèyàn burúkú ẹni bí. Mo ṣe ẹ̀gbọ́n nígbà kan, Àkàndá ò lè bú Ọ̀ọ̀ni of Ifẹ̀ rárá rárá. Mo mọ bó ṣe máa ń tọrọ owó láàfin of Ifẹ̀, bó ṣe ń tọrọ bárà lọ́dọ̀ bàbá tí ń ṣe kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀. Àkàndá máa bú Aláàfin Ọ̀yọ́, ó ń bú ọba Olúwo, ó wá ń sọ pé ẹ sábọ̀dù ṣe ń bú ọba. Ẹ gbọ́, ṣé wọ ọ̀gbọ́ bá rí? Ìwọ tó bú ọba Olúwo, ó sọ pé Olúwo ń fagbó, àbí bẹ́ẹ̀ kọ́? Bí mo bá parọ́ ẹ̀ ní ọ wá já mi. Ìwọ ló tún bú ọba Kínrìn tán lọ́jọ́ sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tún bú ọba kábíyèsí Aláàfin ọfọ̀yọ́. Àmọ́ ẹ jẹ́ ń sọ àṣírí tẹ̀yìn ọ̀yàn ọ̀mọ̀ fún yín o nípa Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Àkàndá ò lè bú Ọ̀ọ̀ni of Ifẹ̀ rárá. Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá, Àkàndá ò lè bú bàbá. Mo mọ bó ṣe ń tọrọ bárà láàfin, bó ṣe lọ ń bá kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ kó fún ọ lówó. Olórí burúkú oníjìbìtì, olè ni, olè làkàndá ọ̀rọ̀ Awíkonko. Ọ̀yà panumọ́, ìwọ wèrè aláìlọ́pọlọ, gbẹ̀rún sọ̀njàre Àkàndá ẹlẹ́nu burúkú ẹlẹ́dàá èèyàn. Àti bàbá Kúnlé Ológun Dúdú, tẹ́ ẹ lọ bú ẹ́sà bọ́ọ̀dù, ẹ tún pe ẹ́sà bọ́ọ̀dù lẹ́sà dọ́ọ̀gì. Ibi ọba ti yẹ ká gbá ọgbọ́n, tá a bá bá a gọ̀ ńbẹ̀, a máa dun ni. Ẹ̀yin tẹ́ ń fìgbà kan bú àwọn olóṣèlú, ẹ̀yin gangan ẹ ti jẹ́ dòdò bẹ́ẹ̀ ò lè sòdodo mọ́. Kí wá ló dé? Ẹ̀yin lẹ wá ń bo orílẹ̀-èdè yìí jẹ́, wá jọ ń parọ́ kiri àti wá jànàkú tí ń pera rẹ̀ lákéwì. Ọ̀rọ̀ yín ò dùn mí rárá. Ẹ ti gbàbọ̀dè, ẹ fẹ́ fi alásàbí wó kọ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ fìyàn wó kọ, ọgbọ́n la fi ń dá sí. Ẹ yé parọ́ kẹ́ borúkọ ẹ̀dẹ́ èèyàn jẹ́. Ológun Dúdú sọ pé alásàbí bímọ, ọlọ́nfọmọ́ bẹ́ẹ̀ bàbá wa Síkírù Àyìndé Barrister tó kú lọ́jọ́ sí. Irọ́ lomi pa, òfégè ni bàbá. Gbogbo irọ́ tẹ̀ ń pa málásàbí ọ̀jọ́ra wọn. Ẹ máa fi àtàwéwé àtàmọ̀ wọn ní wọ́n ní ló pọ̀ nínú ewì náà. Bàbá Ológun Dúdú, ẹ máa rọra. Bẹ́ẹ̀ bá kọ̀, bẹ́ẹ̀ ò bá jáwọ́, ọmọdé ó padà wàrà gbàlagbà fín. Ẹ̀yin olè oníjìbìtì èèyàn tí ń pe ẹ́sà bọ́ọ̀dù lólè. Àti wá jànàkú akéwì, ẹ̀já jẹ́ kó rí pé bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ò bá jáwọ́, gbogbo ọgbọ́n tẹ̀ sí ń dáná ni mo mọ̀. Ẹ fẹ́ fi alásàbí wó kọ ni, torí pé bẹ́ẹ̀ bá kọ̀, bẹ́ẹ̀ ò bá jáwọ́, ẹ mọ̀ wípé Esabod alásàbí bímọ tó fẹnu bí tí ń ṣe Tọ́pẹ́ Àjàdí tí gbogbo èèyàn mọ̀. Èmi náà pè ní ọmọ ìyá ayídókẹ́ni mọ́ yìí kòkò. Bá a bá yí kòkò, inú alámà bàjẹ́ ni wọ́n kí bóyá ilé baba tó bí lọ́mọ èmi lọ́wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí fisànfisàn. Ológun Dúdú Awíkóńkó Àkàndá ọ̀rọ̀ àti wá jànàkú tó ń bú Esabod, olè níyìn o. Ológun Dúdú, Àkàndá ọ̀rọ̀, Awíkóńkó akọmọlẹ́kúnjayé, adúláyàláyà, Àkàndá oníbàárà, onípàrágà, amúgbó, amúgbó, akọmọlẹ́kún, Awíkóńkó tí ń bú Esabod, àjànàkú, oníjẹkújẹ, Ológun Dúdú, gbogbo yín pátá